TV.
Ẹ mà kú dédé àsìkò yìí o, ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Gbankanbi, ẹ̀yin Yorùbá tẹ́ wà lórí ìkànnì Gbankanbi, ṣé dáadáa lẹ wà, ṣé dáadáa la bá yín? Ẹ̀yin Ìgbò ụtụtụ ọma o, ẹ̀yin Haúsá ina kwana, ina gode yín o. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o, níbi tá a ti máa mú ìròyìn ní yàjóyàjó wá bá yín o, nípa àwọn ìròyìn tí ń ṣojú ọmọ Yorùbá ní ibi gbogbo o. Ìròyìn kàyéfì ńlá tún leléyìí o. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ o lọ́jọ́ iléyà o. Ṣé wàhálà ni? Ẹran iléyà di wàhálà láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì o. Kí Ọlọ́run kó ṣàánú wa o. Ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Gbankanbi o, ẹ wá nǹkan fìdílé o, kàbí kẹ́ ẹ fìdílé nǹkan o, kẹ́ ẹ máa rọra bá wa lọ lórí ìkànnì Gbankanbi o. Ìròyìn náà rèé. Èyí ni àkọ́rí ìròyìn tí a fẹ́ mú wá sétí ìgbọ́ yín o. Kọ́lọ́run kó máa ṣàánú wa o. Pásítọ̀ àti àwọn ọmọ ìjọ ó lu àáfàá àti àwọn ẹlẹ́hàá rẹ̀ ní àlùbami nítorí ẹran iléyà. Kí Ọlọ́run kó máa ṣàánú wa o. Ṣé dandan ni wàhálà bẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ẹran iléyà o, láàrin pásítọ̀ àti àáfàá àtàwọn ẹlẹ́hàá àtàwọn ọmọ ìjọ o? Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ o. Àáfàá Suleiman Abdulazeez àti àwọn ìyàwó rẹ̀ méjì ni wọ́n dèrò ilé ìwòsàn lẹ́yìn tí èdè àìyedè bẹ́ sílẹ̀ láàrin wọn àti olùṣọ́-àgùntàn tó múlé tì wọ́n o. Ìṣẹ̀lẹ̀ yìí ló wáyé lọ́jọ́ 16 oṣù kẹfà ọdún 2024, èyí tí í ṣe ọjọ́ ọdún iléyà o, ní agbègbè Báràkì Odò-Òmù, Ìsẹ́yìn nípínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn tó tẹ̀ tí ó bẹ́ jáde ni pé kété tí Àáfàá Abdulazeez kúrò ní ìrun yídì o, tí wọ́n darí padà sí ilé láti pa ẹran ọdún ní wàhálà náà bẹ́ sílẹ̀ o. Nígbà tó ń bá iléeṣẹ́ àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, agbẹjọ́rò fún Abdulazeez, Amòfin Aa Olówóńjayé, ṣàlàyé pé láti bíi ọdún 4 sẹ́yìn ní èdè àìyedè ti ń wáyé láàrin oníbàárà rẹ̀ àti Pásítọ̀ Busari Stephen. Ní agbègbè Báràkì Odò-Òmù nílùú Ìsẹ́yìn ní Àáfàá Abdulazeez kọ́ ilé sí. Lẹ́yìn ọdún 5 ní Pásítọ̀ Busari náà wàá mú ilé tí wọ́n tó sì ń lò láti fi ṣe ilé ìjọsìn. Èyí kò mú wàhálà dá nítorí àáfàá bá àwọn ilé ìjọsìn méjì míín ládùúgbò náà, ṣùgbọ́n ojoojúmọ́ ní Pásítọ̀ Busari ń ṣe ìjọsìn pẹ̀lú ariwo tí kò ṣeé faradà láàárọ̀, lọ́sàn-án àti ní alẹ́ o. Ariwo yìí ń bí àwọn àràádúgbò nínú, ṣùgbọ́n nítorí ilé pásítọ̀ yìí wà níwájú ilé àáfàá, ariwo rẹ̀ ń dààmú àáfàá àti àwọn ẹlẹ́hàá rẹ̀ púpọ̀ jù lọ o. Ní nǹkan bíi ọdún 4 sẹ́yìn, a kọ lẹ́tà sí Pásítọ̀ Busari lórí èyí pé kó gbìyànjú láti mú àdínkù bá ariwo ọ̀hún tàbí kí wọ́n darí rẹ̀ síbi tí kò ní í sí ìdààmú àwọn àràádúgbò, ṣùgbọ́n Pásítọ̀ Stephen kọ̀ jálẹ̀ o. Gẹ́gẹ́ bí ó ṣe ṣàlàyé, ó ní Ọlọ́wọ́njayé ní èyí tó bí ìjà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ báyìí ní èyí tó wáyé lásìkò ọdún iléyà nígbà tí oníbàárà rẹ̀ Mallam Abdulazeez padà dé láti mọ́ṣáláṣí ní ọjọ́ iléyà o, tó sì gbé ẹran àgbò síta láti pa ní ìlànà ẹ̀sìn Islam lórí ilé ọ̀dọ̀ rẹ̀. Ó ní èyí ló di ariwo tí pásítọ̀ sì sọ fún àáfàá pé kò lẹ́tọ̀ọ́ láti kọjú ẹran pípa sí ọ̀nà ilé ìjọsìn òun o. Ó tẹ̀síwájú pé Pásítọ̀ Stephen ké sí ọmọ rẹ̀ Damilọ́lá tó jẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì ya wọ ilé àáfàá láti lù ú ní àlùbami pẹ̀lú àwọn ìyàwó rẹ̀ méjì tí ọ̀kan wà nínú oyún. Ní ọjọ́ Àìkú tó jẹ́ ọjọ́ iléyà, bí a ṣe ti dé ilé àáfàá pé ká wo àáfàá, àáfàá pa ẹran ọdún lórí ilé rẹ̀ nítorí pé ó jẹ́ ọjọ́ Àìkú Tí àwọn pásítọ̀ náà sì ń ṣe ìsìn wọn lọ́wọ́ o. Pásítọ̀ jáde lọ bá àáfàá níbi tó ti ń pa ẹran o, pé kí ló dé tó fi da ojú pípa ẹran kọ iwájú ilé ìjọsìn rẹ̀. Àáfàá dá a lóhùn pé ó pé ní ìlànà bí wọ́n ṣe máa ń pa ẹran nínú Islam, ẹ̀sìn Islam, àti pé orí ilé òun ni òun wà o, orí ilé òun ni òun wà, òun ò kúrò nílé òun wá sílé rẹ̀ o. Ọ̀rọ̀ yìí kò jù bẹ́ẹ̀ lọ o, tí pásítọ̀ sì lérí sí àáfàá. Kò ju ìṣẹ́jú díẹ̀, pásítọ̀ ké sí ọmọ rẹ̀ tó jẹ́ sójà, à ń pe ọmọ rẹ̀ ní Damilọ́lá Stephen. Nígbà tó ń bọ̀, ó ké sí àwọn sójà míì tí orúkọ wọn ń jẹ́ Blessing Olùṣesí àti Azeez Taofeek. Lẹ́yìn náà, a rí i pé ọ̀kan lára wọn kì í ṣe ọmọ ológun. Àwọn ọmọ ológun yìí pẹ̀lú pásítọ̀ ya bo ilé àáfàá pẹ̀lú igi, àpólà, irin, ọ̀bẹ. Èèyàn márùn-ún, sójà mẹ́ta ló lu àáfàá. Bí wọ́n ṣe ń lù ú ni wọ́n ń sá a, tí wọ́n sì tún ń tì í ṣubú. Kí Ọlọ́run kó máa ṣàánú wa o. Ẹ wo gbogbo yánpọnyánrin àti wàhálà yìí lórí pé àáfàá fẹ́ pẹran iléyà. Pásítọ̀ ní kí ló dé tó fi dojú ẹran pípa kọ ọ̀dọ̀ òun. Gẹ́gẹ́ bí a sì ti ṣe mọ̀ ní pé àwọn ẹlẹ́sìn mùsùlùmí wọn kì í pẹran iléyà lásán o. Kódà tán bá máa ṣe ìjọsìn pé wọ́n fẹ́ kí ìrun wọn o, wọ́n ní bọ́n máa ṣe ó ní ibi tán ń dojúkọ o, tí a mọ̀ sí Kaaba bí wọ́n ṣe ń pè nínú ẹ̀sìn Islam wọn o, tí àwọn míì máa ń pè ní Gábàsì o. Òun ni ẹ̀tọ́ tí àáfàá yìí náà fẹ́ ṣe o, lórí pé ó fẹ́ kojú ẹran yìí sí bí ìlànà náà ṣe wà nínú ẹ̀sìn Islam tí ó ń ṣe o, ní pé kí ẹran náà pípa rẹ̀ kó kọjú sí Kaaba àbí Gábàsì o. Tí pásítọ̀ sì sọ fún pé kí ló dé tí yóò fi kọjú ẹran pípa náà sí ọ̀dọ̀ òun, tí àáfàá sì ṣàlàyé o. Eléyìí ló fà á tí pásítọ̀ tó fi mú àáfàá, tí ó fi pe ọmọ rẹ̀ tí jẹ́ sójà àtàwọn èrò míì, tí wọ́n sì lu àáfàá àti àwọn ẹlẹ́hàá ní àlùbami títí dé ilé ìwòsàn o. Gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ wípé akọni Sunday Igboho, lára àwọn iṣẹ́ tí akọni náà ń ṣe rèé lórí pé kí ìjọ kan kó lè wà láàrin àwa ọmọ Yorùbá o, kí Kìrìsìtẹ́nì àti àwa táwọn mùsùlùmí kí wọ́n ríra wọn ní ọ̀kan ṣoṣo, torí Yorùbá ni gbogbo wa ń ṣe o. Ṣùgbọ́n ìwà tó wá di pé ká máa múra ẹni sínú tó tún wá jọjọ́ ọdún iléyà tí wọ́n lu àáfàá àti àwọn ẹlẹ́hàá rẹ̀ ní àlùbami títí tí wọ́n fi dé ilé ìwòsàn. Kàyéfì ńlá gbáà yìí. Olówóńjayé ń tẹ̀síwájú wípé bí wọ́n ṣe ń lu àáfàá ni àwọn ìyàwó rẹ̀ méjèèjì jáde síta sí wọn, tí àwọn ẹlẹ́hàá náà sì tún jáde síyà lọ́wọ́ o. Bí wọ́n ṣe ń na àáfàá táwọn ẹlẹ́hàá náà jáde, àwọn ẹlẹ́hàá náà wọ́n bọ́ lé ìyà lọ́wọ́ o. Àwọn èèyàn tí pásítọ̀ pè wá, lílù tí wọ́n lu àáfàá èèyàn márùn-ún lórí èèyàn kan ni àwọn ìyàwó rẹ̀ tó jẹ́ ẹlẹ́hàá ṣe sáré síta pé kí wọ́n má lu àáfàá àwọn o. Lílọ tí ìyàwó tó lóyún sínú lọ síbẹ̀ tí àwọn ọmọ ìjọ náà sì ti jáde síta ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wọ́ nílẹ̀ láti inú ilé ọkọ rẹ̀ láti lọ sí inú ilé ìjọsìn. Èyí ló jẹ́ kí ó fara pa gan-an tó sì ti dèrò ilé ìwòsàn. Nígbà tí a dé sí ilé ìwòsàn, nígbà tí Olówóńjayé nígbà táwọn dé ilé ìwòsàn náà, wọ́n ní oyún náà fara pa o, tí wọ́n sì ń gbàdúrà pé kí ọmọ náà má kú o, kí ẹnikẹ́ni má kú o. Ó tún fi ẹ̀sùn kàn pé ó fọ́ igi mọ́ ìyàwó kékeré náà lórí tí orí rẹ̀ sì bẹ́. Olówóńjayé ní àwọn èèyàn pásítọ̀ kò gba àwọn èèyàn àáfàá láàyè láti fi fóònù wọn ká gbogbo nǹkan tó wáyé o, tí wọ́n sì ń dúnkookò mọ́ wọn, ṣùgbọ́n wọ́n rí díẹ̀ kà. Kò pẹ́ tí wọ́n wà ní ilé ìwòsàn ni wọ́n tún gbọ́ pé wọ́n tún ti ya bo ilé àáfàá láti kọ lu àwọn èèyàn tó ń ran àáfàá lọ́wọ́ láti pa ẹran o. Wọ́n gún èèyàn kan lọ́bẹ̀ tó fi ọwọ́ gbà á nítorí wọ́n gbé ọkùnrin náà lọ, ṣùgbọ́n ó kọ̀ jálẹ̀. Olórí fún ẹgbẹ́ CAN nílùú Ìsẹ́yìn, Olùṣọ́-àgùntàn Ògúndáìró Adéníyì sọ pé àwọn ti gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ àlàáfíà lórí rẹ̀. Bákan náà, Adéníyì ní CAN ti fòfin de pásítọ̀ náà pé kó gbé.
Ilé ìjọsìn rẹ̀ kúrò ní agbègbè náà ní kíákíá. Nígbà tí ẹni náà dé síbẹ̀ gẹ́gẹ́ bí alága CAN ní ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn, wọ́n rí i pé pásítọ̀ ló kọjá ara rẹ̀ nítorí kò gba ìfẹ́ láàyè àti pé kì í ṣe iwájú ilé ìjọsìn rẹ̀ ni àáfàá ti ń pa ẹran náà o. Ẹ rí i, kí Ọlọ́run kó máa ṣàánú wa o. Ọ̀dọ̀ àwọn àáfàá nínú ìlú Ìsẹ́yìn láti pẹ̀tù sí ìjà náà ni àwọn èèyàn ń ṣiṣẹ́ lé lórí báyìí o, ṣùgbọ́n ó ti di gbọ́nmi sí omi ò tó nítorí àlùbami ni wọ́n fi àáfàá àti àwọn ẹlẹ́hàá ẹ̀ ṣe o. Àti pé wọ́n ti wá padà fi òfin de pásítọ̀ pé kó gbé ilé ìjọsìn ẹ̀ kúrò ní agbègbè náà àti fún ẹ̀mí ara rẹ̀ gan-an. Kí Ọlọ́run kó máa ṣàánú wa o. Ẹ̀sìn ò fàjà. Orí ìkànnì Gbankanbi náà lẹ ṣì wà o, níbi tá a ti ń mú ìròyìn tí ń ṣojú ọmọ Yorùbá níbi gbogbo wá sétí ìgbọ́ yín. Ẹ má gbàgbé láti máa bá wa lọ ní gbogbo ìgbà. Ẹ ṣé, ó tún dìgbà náà.